Kí olómọlé ó gbé omele tiẹ̀. Ẹ jẹ́ kí alápàlà ó gbá pàlà. Ẹ jẹ́ kí ṣẹ̀kẹ̀rẹ̀ ó gbé ṣẹ̀kẹ̀rẹ̀ tí bá ń bẹnu lé. A fẹ́ yin Olódùmarè, a sì fẹ́ ṣe kí ni? A fẹ́ dánú ara wa dùn.
Ó ní ọba tó tó. Ẹlẹ́dùmarè ọba tí jẹ́ èmi ni, èmi ni, èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Olórúkọ àpèríre pátá parí ọlá o. Ọba tó lánàá, ọba tó lóní, ọba tó lọ́jọ́ gbogbo ní. Ọba tá a pè nínú ilé tí ń jẹ́ láàjò. Ọba tá ní pé láàjò ti dáhùn níbi tó jìnnà ọjà rẹ̀ ni. Ọba tí bẹ níbi gbogbo lẹ́ẹ̀kan ṣoṣo. Ọlọ́run tí ó yípo padà. Ata ìrọ̀ bí agogo. Ọ̀gbà ń gbámú ni. Ojú ọ̀run ò ṣe gbámú. Ọyẹ́ wa mọ̀ gbọ́ná. Àjáná finá jó. Àjáná finá jà. Olóòkú àkúrí yìí. Ọyẹ́ bá ń ṣe kábíọ̀ òmọ̀mọ̀ sí fọ́ba ògo. Alẹ́ ni ọba mọ̀ rírì Olódùmarè bá ń ṣe kábíọ̀ òmọ̀mọ̀ sí o. Ó ní ẹni ò mọ̀ ọba ní fọba ṣeré. Ẹni ò mọ̀ ọba ní fọba tayò. Ẹlẹ́dùmarè o, èmi wá rí fún ọ o. Ẹni ò mọ̀ ọba ní fọba ṣeré. Ẹni ò mọ̀ ọba ní fọba tayò. Ẹlẹ́dùmarè o, èmi wá rí fún ọ. Ọba tó. Ọba tó, mo lé mi ò kéré ọba. Ọba tó, ọba tó, mo lé mi ò kéré ọba. Èmi nítorí àwọn èwe sálà ṣe é lọ́lọ́run ọba. Ọyá children, are you happy? Ọjà rere. If you happy and you oya jump up. Ah, ó ti yá, ọba tó, ọba tó, mo lé mi ò kéré ọba, ọba tó, ọba tó, mo lé mi ò. Can I see you dancing to your maker? Ọjà rere pápá parí ọlá lọ́rùn mi. Aláàfin àjọbọ, èwe ní Olódùmarè ní àgbàlagbà àlọ́. Sẹ́yìn bẹ́ẹ̀ nílé ní àbúrò òde ni. Ó yẹ bá mi pè é o. Olórúkọ àpèríre, olórúkọ àpèdáhùn, olórúkọ àpèjúbà, olórúkọ àpèrọ́lá, olórúkọ àpèrọ́rọ́ òun ò ní pè é ríbi ní tèmi. Ó yẹ wá máa gbóná. Ẹ jẹ́ fìlú yín Olódùmarè ọba ògo ni. Àyànká lówó rí yín ní abẹ́ òun ni ẹnu mo fi wí tèmi, ọwọ́ lẹ fi wí tèmi. Àlùlà láti Olódùmarè ọba ni. Àkànlò wá ní mú yín lọ́wọ́. Wọ́n ní ṣáájú gbogbo rẹ̀. Ẹ jẹ́ àwọn ṣe kí ni? Ká mọ̀ wárí fún yèyé ọmọ. Our great founder, Olúwaṣọlá Ọláìmí Adónílé. Mọ̀ gbọ́rọ̀ sọ ọ̀run rí abiyamọ tó bímọ tó wọmọ tó kọ́mọ. Òjíṣẹ́ Ọlọ́run alààyè tó ti lọ, ọ̀yá wa mọ̀ gbọ́ àdó ara o. Ọmọ amúkàrà sábẹ́ òwú jẹ, iná oríkì èyí òun ni, àkàrà ṣe méjì nínú agbada, ọwí tẹ̀lé òkókó, ọmọ jìwàjìwà, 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 jìwàjìwà lẹ̀kẹ̀. Àgbàgbà mi ná, ẹ̀jẹ̀ gbà mí, àgbààgbà fíafíà, ọmọ alápá fáàrí, ojú kèrè bojú lẹ́rù, ọmọ úkèrè úkété, ọmọ ẹ̀rù kúlú. Ibẹ̀ ní sẹ́lẹ̀ bàbá mi ni Adémọ́lá o, ọyá wọn fìtílà, ẹni bá jù ní lọ́lẹ̀ jù nínú. Bàbá ọmọ mo rí ọ ní àbẹ̀ òun ni, inú èmi èyí ò wá ní kú láíláí, yóò mọ jò, yóò mọ jò, yóò mọ jò gẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Nínú àgbàlá Olódùmarè, ó yẹ bá mi pè é, wọ́n fìtílà. Àní ẹ bá mi pè é o, wọ́n fìtílà. Ó yá, ẹni orí yẹ là, ẹni Màgàdà pẹ́rín obìnrin Àkúrẹ́ ó tó dòbọ̀ ó fòsì mi ló pẹ́fọ̀. Àkúrẹ́ lóbi méjì àpèjèjì láàlà. Aláṣẹ bẹ́ẹ̀ olóhùn òdòkun, aláṣẹ bẹ́ẹ̀ olóhùn ọdọ̀sà. Ebi inúlé bàbá rẹ ni ọ̀yá ní wérewére. Ẹ bá ń ṣe kí ni ẹ̀kẹ́ evangelist Adéròǹkà. Yeye mi olórúkọ mi. Ó yá, Dèròǹkẹ́ ti dé o, àbíyamọ ti dé sẹ́. Dèròǹkẹ́ ti dé o, àbíyamọ ti dé. Ó yá, jíjó ọlọ́mọ jẹ́ mọ̀ bó níjó lọ́wọ́. Jíjó ọlọ́mọ jẹ́ mọ̀ bó níjó lọ́wọ́. Ó bá jíjó ọlọ́mọ o, jíjó ọlọ́mọ o, jẹ́ mọ̀ bó níjó lọ́wọ́. Jíjó ọlọ́mọ jẹ́ mọ̀ bó. Adólèṣe lé ọ̀bà rẹ̀ mo ti yá bẹ̀. Ó yẹ bá mi ká dé òjò. Mr and Mrs Adé Òjò. Mo rí yín ní abẹ́ òun ni. Èkìtì kété, Èkìtì kété, kí la ó ti ṣe èyí sí o? Èkìtì kété, Èkìtì kété, Èkìtì kété, kí la ó ti ṣe èyí sí o? Èkìtì kété, Èkìtì kété, Èkìtì kété, kí la ó ti ṣe èyí sí o? Báyọ̀ bá mi láyọ̀. Ayọ̀ bá mi láyọ̀, irọ́ irọ́ la. Ayọ̀ bá mi láyọ̀, irọ́. Oyè jẹ́ mọ́ kẹ́ni bèbè mi prophetess ẹ̀rí ògo. Ìjà rẹ̀ lé ọmọ nílẹ̀ òbí. Ìjà rẹ̀ lé ọmọ nílẹ̀ òbí. Ọmọ akábì ìṣòwò. Ọmọ akábì ìṣọ̀rọ̀. Ọmọ akábì ìṣòrere. Ọ̀yà gbọ́mẹ̀rán. Òkè méjì